Àwọn àṣà àti ìṣe wo ló máa ń ṣe ní ìlú Ìjẹ̀bú?
Níjẹ̀bú, wọ́n máa ń ṣe agẹmọ, wọ́n máa ń ṣe egún, wọ́n máa ń ṣe egúngún, wọ́n dẹ̀ máa ń ṣe ojúde ọba.
Ah, ọmọ, mo gbà pé ẹ kì í ṣe ọmọ àlè Ìjẹ̀bú. Ẹ máa sọ pé ọmọ ìlú kan ni, ọmọ Ìjẹ̀bú ni yín. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ Ìjẹ̀bú?
Àkídè kí mi lè sọ Ìjẹ̀bú.
Ara lè wá já òye. Bá mi lóde o, bá mi lóde o, bá mi lóde o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Ọmọ́tọ́lání Ìdẹ̀ra, tí gbogbo yín mọ̀ sí Nimi Ferrari. Lórí ètò lẹ́ni, ètò Yorùbá Láṣà Yorùbá Níṣe. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo gbé àlejò pàtàkì wá sórí ètò lẹ́ni. Tẹ́ bá ń gbọ́ jogbo, ẹ má jẹ́, ah, mo ti ń ge fún yín, kò tí ì yẹ kí n máa ge fún yín. Ẹ jẹ́ kí n jẹ́ kó wọlé, kí wọ́n sọ ọmọ ìlú tó jẹ́, kó dẹ̀ sọ orúkọ wọn fún wa. Ó yá, ẹ̀yin èèyàn tèmi, ẹ̀ẹ́dẹ́jú yín, ẹ̀ẹ́dẹ́jú yín náà yẹ̀ là. Ẹ máa bọ̀. Ẹ sà, fine sir, thank you for coming, sir. Inú mi dùn láti rí yín.
Inú mi náà dùn láti rí yín, màmá mi.
Ah, Ọlọ́run, ẹ fine lójú ayé o. Kámẹ́rà wa ń tàn wá ní o. Ọlọ́sẹ̀, ẹ mọ̀ pé mo like yín gan. Mo like bẹ́ẹ̀ máa ń kọrin yín lédè Yorùbá. Inú mi máa ń dùn tí bá ń gbọ́ orin yín. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá gbó gangan lẹ jẹ́?
By birth, ọmọ Ìjẹ̀bú ni mí, Jogbo. But original
Ìjẹ̀bú ra wà.
Ìjẹ̀bú Òde, but originally mo wá láti Edo State stroke Delta State, but Ìjẹ̀bú Òde ló bí wa sí, so by birth ọmọ Ìjẹ̀bú ni mí.
Tí mo dẹ̀ ti rò bóyá kí bọ̀dá mi pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n, bóyá màá lè tẹ̀lé wọn lọlé.
Àjọba náà ni.
Bọ̀ ó bà ní kò bàjẹ́, Ìjẹ̀bú, àwọn èèyàn gidi la máa ń gbé ń Jẹ̀bú. Ó gbà tó fi gbé ń Jẹ̀bú, ṣe like Ìjẹ̀bú abẹ́ like Ìjẹ̀bú?
Ah, Jogbo Street, Ìjẹ̀bú wọ náà gan, Ìjẹ̀bú Òde, Ìtàǹtẹ̀bọ̀.
Ọlọ́sẹ̀,
Ṣáàmù ẹ̀rin ìlú gbémi débẹ̀.
Ó ti lọ, ó lọ fà. Ṣe lórí ètò léde ẹ máa gbà. Sà, ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè mọ full name yín, sà?
Full name mi ni Stephen Ifedayo Ogenetega.
Ṣe ní kí wọ́n forúkọ Yorùbá sí? Orúkọ Yorùbá yẹn, mo sure pé daddy yín ló máa fún yín. Ṣèbí daddy yín ló fún yín?
Ẹ nà, daddy mi ló fún.
Mo gbà á.
Orúkọ daddy mi ni.
Ẹ sà, orí ètò Yorùbá Láṣà Yorùbá Níṣe la wà. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín pé àwọn àṣà àti ìṣe wo ló máa ń ṣe ní ìlú Ìjẹ̀bú?
Níjẹ̀bú, wọ́n máa ń ṣe agẹmọ, wọ́n máa ń ṣe egún, wọ́n máa ń ṣe egúngún, wọ́n dẹ̀ máa ń ṣe ojúde ọba.
Ah, ọmọ, mo gbà pé ẹ kì í ṣe ọmọ àlè Ìjẹ̀bú. Ẹ máa sọ pé ọmọ ìlú kan ni, ọmọ Ìjẹ̀bú ni yín. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ Ìjẹ̀bú?
Àkídè kí mi lè sọ Ìjẹ̀bú.
Ara lè wá já òye. Bá mi lóde o, bá mi lóde o, bá mi lóde o. Ẹ parí òwe yìí. Tí ọmọdé bá láṣọ bí àgbà.
Kò lè lákìísà bí àgbà.
Kí ni òwe yẹn túmọ̀ sí?
Ó túmọ̀ sí pé kò sí nǹkan tí ọmọdé lè mọ̀ tágbàlagbà ò mọ̀, àmọ́ nǹkan pọ̀ tágbàlagbà mọ̀ tọmọdé ò mọ̀.
Ah, ṣe wọ́n ti gba gbogbo máàkì mi, mo ò ní anything láti sọ. Ẹ wò, ẹ ṣé tẹ wá. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n, ẹ má claim ìlú bòmí mọ́. Ṣé ẹ ti gbọ́ ni? Ó yá, ẹ sọ new single yín fún wọn kó lọ gbọ́.
Jogbo Boy 7, Pastor Stephen is out with new EP, Neighbors.
Ẹ sọ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Jogbo Street Concert ó ń bọ̀ ní Ìjẹ̀bú ní December 2023.
Ọlọ́run.
Pass away.
Gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin followers, gbogbo wọn tá a máa jọ lọ, a máa turn up, a máa jẹ́ kó mọ̀ pé àwa gan a nírò lẹ́yìn, a máa turn up tán ni.
A máa jáde tán.
Ah, ẹ ṣé gan, thanks for coming. Ẹ wo, mo love yín, ó yẹ like video yìí, kẹ́ ẹ share, kẹ́ ẹ comment, ṣe ti gbọ́. Mwah.